Yes, it's still Sunday Watch Live. Yes, and this morning, like I said earlier on, a topic for discussion is honesty begins at home, as in charity begins at home. We all want our children to be well behaved. So, teaching truthfulness to children in early days, that is exactly what we want to treat today. And my wonderful guests are here with me. I have a beautiful queen. Just give it to her. Dark and a beautiful Mrs. Abiola Oke. She's an education officer in Lagos State. Good morning, madam. Welcome.
Good morning, ma.
Happy Sunday to you.
Thank you, ma'am.
I love your smile.
Thank you.
Yes, and our daddy is also here, Mr. Oladapo Olatilewa. He is a teacher and is not new to you on this program. Good morning, sir.
Good morning, ma. Thank you for having me.
Ah, this your cap. Oh, is another one.
Thank you, ma. It's a pleasure being here.
Happy Sunday, sir.
Same to you, ma.
Yes, we are on Sunday Watch Live, for the 23rd of August, the year 2026. Yes, I said honesty begins at home. Let's now see, we start from our father. What's this honesty? Let's start from there.
Thank you very much, ma. Honesty is the practice or the act of doing what is sincere or right. Basically, that's what honesty is.
Is.
Is the act of doing what you know is truth and is right and is sincere.
Is right. Truth, right, and sincere.
Sincere.
That is the act. Thank you so much. Mrs. Oke, do you agree with him?
Yes, I agree with him.
Yeah.
But on the contrary, I just want to be simple.
Okay. Simple.
Honesty simply means being truthful.
Be truthful.
Being truthful.
Truthful. Now, this is family-oriented program, where we definitely dish things out for everybody, right from the children to the father to the mother, even the grandparents are not even left out, in the course of this program. So we really want to teach honesty right now. So as a mother, let's start from you.
Okay.
As a mother, how do we teach honesty right from the onset in the home?
Okay. Let me start with what you can give, you can do. That is, what I'm trying to say is that what you cannot tell others, what people cannot emulate from you, is not a good thing.
Okay. From you.
Now, let's now come to what we mean by honesty.
Honesty.
Honesty starts from home.
Oh.
As a parent, you want to let your children, your people around you to emulate what we mean by honesty.
Yeah.
Are you truly practicing it?
You practice what you preach.
You practice what you preach.
Okay.
And you know, to the children, children don't practice what you say, but they practice.
What they see you.
Yes, but they practice what you see you doing, what you show.
Okay.
A very typical example, when at home now, okay, there was a day with my kids. Normally I always tell them not to tell lies. Don't tell lies. So on this fateful day, I have a knock on my door, and I was praying.
Okay. Yeah.
While praying, I tell my boy, go and check the person. Okay, that person, I don't really want to talk to that person. So what I told him, so go and tell the person that I'm sleeping.
And that. Wow.
My boy just said, "Ah, mommy, you are telling lie now. You told us not to tell lie." I said, "Okay, go and tell the person I'm praying." You know, when I'm praying, I cannot what?
Were you praying?
I cannot talk. So just go and tell the person I'm praying.
Okay. That you are praying.
So, and he went there, tell the person that my mommy is praying, and the person left. So he was satisfied.
Okay.
So practically, that I didn't lie.
That you didn't lie.
Practically, he did not allow me to lie.
Okay.
But from what I practice, he or she will also what emulate from it.
To emulate from you. Ah, Mr. Olatilewa.
Yes, ma. Thank you very much. I will toe a line too.
To align.
You cannot give what you do not have. So as parents, we are the best example. It is what they see us act, what we do on a daily basis that become parts and parcel of them.
You are the mirror. Okay.
If they didn't see us, for instance, like she said, talking about lie, if you lie, if you are the kind of father or mother that will tell the person I'm not around, automatically it falls on them.
Ah.
You don't need to teach them. You have taught them how to lie.
How to lie.
And this is what they bring to the society where you and I are.
Okay.
And so it is good that will be best example. If I permit me to draw a biblical allusion, the scripture says that it said the foundation be destroyed.
Yeah. Mm.
What can the righteous do?
And the righteous do.
So the home is the foundation where they first learn whatever they even go to school or anywhere to learn.
Okay. Yeah. They learn from us.
So when we start, they learn from the parent.
Mm. Now, this time around, how do parents' actions, influence a child's understanding of honesty? You've said it, but I really want to go deeper and let our parents see reason, because we're starting from the home, from them as the mirror.
All right, ma. Thank you. So as parents, you act it, you do it on a daily basis. There are also parameters to which you use to encourage them.
Mm. Like,
Like for instance, when you have instructed that you don't want to lie, if somebody should, show an act of being honest, being truthful, you encourage such a child. If another person puts up another habit that's contrary to that, you try in love to correct, so that in love, so that they can toe the part of what you were saying.
in love, that line.
But basically, they pick exactly what we do.
They pick what we do because they watch us, day in, day out. Now, mothers are very close to these children. Just like you said, that you told your boy, just go and I'm not around. And he corrected you immediately. Like many parents now, they won't take it lightly. The way you took it, now just look into their eyes now and tell them how they would take it when their children to correct them.
The way they,
Yes, the way you took yours in with love, just like you said.
okay, practically, okay, let me say, children are not bad.
Mm-hmm.
Children don't tell lies because they are bad.
Okay.
Hmm?
Mm-hmm.
Children, they don't tell lies because they are bad.
Because they're bad.
They tell lies because they are scared.
Because they are scared.
So that brings us to how we should associate with our kids at home.
Mm-hmm. To relate with them.
If you are the type that you want to correct your kids and you okay, let's take for instance, a children, you know that this boy is truly lying. Now, the first thing a mother do is interrogate. Why did you tell her?
Mm-hmm.
Why did you tell her?
Mm-hmm.
From there, you are doing what? You make them to have that fear.
That fear. You put fear into them.
You put fear into them.
Wow.
Now, secondly is even we parents, when we know that the child is truly saying the truth,
Mm.
are you saying the truth? Are you truly saying the truth? From there, even when the kid is saying the truth, you are truly what?
Mm.
You are truly telling the kids that next time he might not say the truth next time.
Tell the truth. Yes, because he's scared.
Yes, because of the way you reacted.
Mm.
So you should have the way we will mingle with our kids. We should have a way to tell them, to talk to them that, Bobo, please don't lie. And when you see them telling the truth, applaud them.
Yeah.
Can say 5 5, thank you for telling the truth.
Yeah. So telling the truth.
You don't react by what you say.
Mm-hmm.
But also, okay, another thing I want us to know is that you don't beat them immediately when they tell the truth, and maybe you are not sure, is this boy or this girl really telling the truth?
Like you don't beat them immediately. Yeah.
You are not really sure, but don't what?
Mm.
Don't react. Just reward them.
Okay.
Okay, a very good example now is that, okay, you know that this boy is really telling the truth.
Yeah.
Also, he's telling the truth. What should you do? What should you do when a boy is telling, calm him down? Tell me, if truly you are saying the truth, I will reward you. Or you can even share them up. Give me five, high five, kiss, kiss.
Okay. Mm-hmm.
From there, the kid will be what you encourage them to do better things, to be honest.
You encourage them. Encouragement. Okay.
Next time, he or she will be able to relate with you that, "Mommy, I did this, I did that."
Mm-hmm. Mm-hmm.
He'll be free to tell you things. Not that you'll be scared away.
Let's go to Daddy now. Eh, Mr. Olatilewa, when they own up, when children own up to what they have done that is wrong, how do you react to them as a father? Hey.
Thank you, ma.
Hey.
As a father, I'm a teacher, so and over time I've seen so many examples and instances.
As a father. Okay.
So what you do is you can just sometimes you just put up a smile.
Mm-hmm. When they own up
Just call the, yes, when they own up, call the child, say, good job, babe. Now that you have owned up, you can see that I did not harm you.
and that you did it.
I just need to correct you. Some other time, this is what you do.
Mm-hmm.
This is how you do it. Whatever the consequences, people will still be able to say, oh, this boy or this child is truthful, and they will be able to align or mingle and be with you. Unlike if you decide not to own up and it has become part and parcel of you because we form habits upon what we do on a daily basis.
Mm-hmm.
And so if the child own up, then the child begins to progress in being truthful, being honest.
Mm-hmm. Okay.
Contrary to if the child did not own up. So you encourage them and say, good child, good job, you.
Mm.
Like you can give a thumb up, you can even use something to encourage the child.
Good job. So why do our parents behave harshly? Why do they treat their children? Why do they put fear into them? Like even before the father comes, the mother would have, in fact, hey, don't worry, let your daddy come today, you will see. Even the child will now, do I have to tell the truth? Do I have to own up to this? Because already the fear has been instilled by the mother.
Instead
So now, sir, I really want you to look into your, just look at into our daddy's eyes as a father and tell them, we don't need all this.
as a father.
Particularly right now, we don't. When they own up, cheer them up.
Yeah. I will also say that I'm of opinion that we should balance the two.
Mm. Okay, let's balance now.
Yeah, I'm of opinion we should balance the two because there are times that we need to punch some things out.
Okay, quiet. Mm. I know as a father.
There are times that we need to correct in love.
I know.
But point blank, there is a place of being, okay, you have done this.
Uh-huh.
Don't do this another time. If you do it again, I'll make sure I discipline you.
Again. Uh-huh.
And if peradventure there is need for discipline, you can put up a light one.
Mm-hmm.
Okay, today you are going to do all the house chores, encouraging.
Okay.
Even sometimes when the child is doing the house chores or whatever you have appointed as a disciplinary action, you can also supervise, just to make sure that the child, or do some work in the environment just to make sure that a disciplinary measure is being met because of that action.
Mm. Mm. Yeah. It's been met and put in place.
But by and large, the place of correcting love is wonderful. But when the need arises for you to put up a disciplinary measure, why not?
Mm. You should do that. Mm. Okay. Now, Mommy, okay, now, what role do stories, proverbs, and examples play in teaching honesty to children?
What was
Stories and proverbs, what roles do they play?
okay? The stories and proverbs goes a long way, especially now that everyone now is on social media.
Mm. Mm. Okay,
You know, social media can teach them a lot.
that's true.
And Gen Z people now, they work smart, they don't work hard.
Mm. Mm-hmm. They work smart, they don't work hard.
They don't work hard.
Okay.
So anything they see that is easier for them to watch, they easily adapt to it.
Mm-hmm. That's true.
So that is why we parents, we need to be very careful.
Mm.
There is preference in any social media.
Mm-hmm.
We can, if we have kids at home, we can put our preference, okay, I want you to be watching this, I want you to be watching that.
Okay.
And from the storylines and from the proverb, there are a lot of sayings that charity begins at home.
Yeah.
Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Honesty, the best policy.
Honesty is the best policy, and things like that.
Mm-hmm. And things like that.
And let me tell you this, for free, that when you train a child, you are training a nation.
Yeah, that's true.
So we need to be very careful when we are training our kids.
Hmm.
And there's also a scriptures that say, saying the truth is hard.
Very hard, very.
Saying the truth is hard, but when you let it out, even you inside you, you will be free.
Mm. Peaceful. You are at peace with yourself.
You will be peaceful. You will be calm, and you will be out there monitoring your conscience that yes, I did this.
Mm. I do this.
But in the other way around, when you know you are telling lies, you know no one is watching you, but there is one person that is truly watching you, which is God.
Okay. Mm. Mm. Watching. God Almighty.
So anything we want to do, we need to put God first.
God first.
Because anything we do with God always comes out well. So honesty is the best policy. No doubt.
Anytime, any day.
Amen.
Yes, Mr. Olatilewa.
Thank you very much, ma. Stories
And Proverbs.
And Proverbs, as a way, they are philosophical. They go a long way to impact knowledge, values, values into children.
Okay. Okay.
For instance, if there are books that teaches honesty, truth, and you're reading it to a child, because the informal training begins from home before they go to school, and you're reading it, and they have seen an example of somebody who did this, and the measurement or the disciplinary action that come thereafter, and the one who was truthful and was being upheld and being given or being enthroned, yeah, you have impacted something to them.
Yeah. At home. Yeah. Mm. Mm-hmm. Mm-hmm. Into them.
Proverbs, like she rightly said that charity begins at home.
Begins at home. Yeah.
Some people will say that if a lie should travel for 1,000 years, in one day, truth will come.
Honesty, best policy. Uh-huh. Just one day. Catch up with it.
And when you cite a sample, you give illustration to them, and by so doing, you are instilling, it comes into their spirit.
Mm.
Like I said, and you also show the example. So stories has, most especially, story also has pictures, illustration to young ones, and they see it, and they get along with it.
They get along with it and they will imbibe everything in there.
All those virtues that are
Yeah, the virtues that are there, we definitely rub on them.
on them.
Good, good. That's a very good one. Now, what happens to a child who grows up in a home where lying is acceptable?
Mm.
Where you just do what you like at will. Because some parents don't even know. That's the thing, they just feel, "Well, I'm a parent, I can do what I like, I can say what I like in their presence, or even, so they can't do anything. I am their parent, I have the right to know. Do they have the right to lie? So what goes on with that child that grows in such an environment, Mrs. Oke?
You know, when we started, we say that learning starts from home.
Mm-hmm.
Now, you can't give what you can, what you don't have.
What you don't have.
In a situation where you build up your kids with lies.
Mm.
Now, let's now look outward. If you look and you don't say, okay, let's now look outward.
And you don't see what is wrong in what you are doing yourself.
If you see people doing bad things now, corruption, 419, everything starts from our sitting room.
Mm. Mm. Out there. From our sitting room.
From our sitting room.
Mm.
When you know that even you parents, you know what you are doing is wrong, and you still instill it into your children.
Mm.
And we said earlier that what you,
Some don't know they are instilling into the children. They just feel they're doing what they like. Oh, I'm the parent. I can do what I like.
in that case,
Without even considering the feelings of those children.
of the children, and in that case, let me just say society, or let me say peer pressure.
Yeah. Mm. Okay, peer pressure.
Peer pressure, because most parents feel what they are doing is right, and they don't know they are implicating the kids negatively.
Mm. Implications. Yeah. Mm-hmm.
Now, is those children when, okay, a parent that feels that, let me just tell like, Onimini,
Mm-hmm.
you know, you are implicating the children already.
Mm.
For a kids now, you tell the kids that, okay, we are going to hospital today and you are going to take injection.
Okay, aha.
You want to take injection, and the kids say, "Mommy, is the injection, is it painful?"
I said no.
Ah, it's not painful. When you just give it like this, everything is fine.
At all. Just like that. Hmm.
It's just, but those kids, they are also knowledgeable.
Yeah.
When you sit them down, you tell them, this injection is painful, but it will, you have to endure it because it will help your health.
Painful, but you endure it. Mm.
If you are not doing this thing now, it can injure you seriously.
Mm-hmm. Yes, and you would get well.
So the child was already prepared for it that, yes, I want to take this because of my health.
Yes.
But when you now tell the child that, ah, it's not painful, on getting there, ah, my mommy is even telling me.
It's not painful. Mm-hmm.
You know, from there, when the child go out there, we will do a lot of things, a lot of things, bad things.
Mm-hmm. Lots of things. Yeah.
And this training we are talking about, telling lies to them, it also affect them in school.
Mm.
From there, they steal.
They still, yes.
From there, they steal. From there, they tell lies. From there, they do a lot of bad, bad things.
Mm-hmm.
Whereas later on, the mother or the father will not say, ah, I don't know.
Had I known?
Oh, may that not be our portion. In Jesus' name, because it's a very bad one.
Amen. Amen.
And now, Mr. Olatilewa, how does teaching honesty and other virtues, from home help children in school and the community at large?
Thank you, ma'am. So the family is the sect that makes up what we have in the school, the community, and the society at large. And so if we teach honesty right from home, if you hacked it, like we have rightly said earlier, that it's better you are the example they are looking at.
Yeah.
So if they see you as an example, then they begin to portray, begin to display what they learn right from home.
From home.
A child that have seen the father and the mother, that they are lovely, they show sympathy, they have integrity, and they are patient, will not come to school.
Yeah. Mm.
Let us assume they want to sit with other people in the class and will not show compassion.
Mm-hmm.
I want to push the other child.
Mm.
Because it begins from little.
Mm.
So the ability to coexist, to be able to absorb the other child while they're in the class, the ability to see a child, to accommodate a child in school who does not have what to eat or what to spend, and able to learn how, because he or she has seen it right from home.
Yeah. Mm-hmm. To be accommodating. Yeah. Mm. Share. Mm.
So they pick all of these things from home. And as they grow as well, if is a father who tells lies, or is a father who is not truthful, or is a woman beater, the child
Hmm. A woman beater.
might likely end up beating his wife too.
His spouse too, beater.
If the mother is the one that disrespects the father, she might likely display the same heart when she is married.
Hmm. Same habit.
And what we have in our society today, Yahoo, whatever, all of these traits comes right from home.
Gracious. Mm.
They pick it up from a parent. When somebody is not patient enough, they can't endure little things, they just want a Rome to come in a day.
Hmm.
And Rome isn't built in a day.
Is it yeah.
It isn't built in a day. So endurance, patience matters because they can't endure.
Endurance matters. Yeah.
Even our fathers that you see today, some of them that are doing well, at one time or the other, they had their own, low level of life.
Mm. Yes.
But these days, I don't know what to, a lot of atrocities, behavior that are here to our society, all sorts of vices, they pick it up right from home.
Mm-hmm.
Little, little drop of water make a mighty ocean.
Make it mighty social.
All of those lying, impatient, maybe sometimes a broken home, becomes who we have in the society.
Yeah. Mm-hmm. That's true.
So if we want peace, we want to have a better place, we must make sure that we uphold, embrace truthfulness, honesty from home.
Mm-hmm. Start from home.
Then we can have a larger, a peaceful world to live in.
Okay. I'm peaceful. Okay, that's good. Now let's go back to mommy now, Mrs.
Okay.
Okay. How do we heal a wounded child? A child that has been a pathological liar that people think, oh, this one is a write-off. How can parents now heal such a child and put him, he or she, on the right path?
Okay, thank you, ma. How do we heal the children
Mm. Mm.
that he has
Derailed.
derailed from?
Yeah.
Okay, number one. Number one, we can set a 5 minute truth,
5 minutes close.
like truth to dare at home.
Okay. Okay.
Now you say, okay, you know what? When you say the truth in this home today, you will be rewarded.
Mm-hmm.
That is number one.
Number one.
Number two, when you say the truth, when the kids are saying the truth, always try to listen to them.
Okay. Hmm. First.
Don't just cut them off.
Okay. Don't shun them.
Don't shun them.
Mm-hmm.
Listen to them. When he or she landed, applaud.
Yeah.
When he or she landed, applaud them.
Okay.
You are doing well for saying the truth.
You're doing well. You've done well. Keep it up. Things like that.
That is a great job.
Good.
They love to be encouraged.
Mm-hmm.
They love reward.
Children.
Children love the reward.
That's true.
But when you leave all those things aside, then you are creating another home entirely.
Mm. Another home entirely.
In another home entirely. Another thing is avoid shaming.
Mm.
Avoid shaming them.
Mm. Amongst the other children.
Among the other children, you are a liar.
Yes. Mm.
From there, you are creating fear, unnecessary things to the things inside the children.
Unnecessary. The poor child.
So we need to avoid shaming them.
Mm-hmm.
Very, very. And the most important thing is you parents try to avoid telling lies.
We should try to avoid.
We should try to avoid.
We parents should
try to avoid telling lies.
Thank you so much.
That is the most important thing.
The most important thing.
The most important thing.
Thank you very much, Mrs. Oke and Father Mr. Olatilewa. Ẹ ṣé gan ni, Mr. Ladapo.
Thank you, ma'am.
Thank you so much. Ah well, ẹ̀yin èèyàn wa, àbí ẹ̀rí bí abáde, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti pa àwọn èèyàn wa, wọ́n ti dá wa lóhùn ẹ ní ọjọ́ títí òní. Mo sọ fún yín ní èdè Gẹ̀ẹ́sì ní ẹ̀ẹ̀kan, mo ní a ní arẹwà bẹ́ẹ̀ tí ẹ̀rí wọn ní wọ́n ẹ̀rí wọn ah dúdú yìí. Ọlọ́run dájú, ẹ ṣé gan ni sa ààrẹ ọwọ́ yín lára mọ́ mi àárí. Bẹ́ẹ̀ ni ìyá wa wọ́n join wa ní àárọ̀ yìí lórí ètò ọ̀hún. Mrs. Ọ̀kẹ́, ẹ̀lẹ́mà bá káwọn ará ilé.
Ẹ káàárọ̀ gbogbo Èkó, ẹ káàárọ̀ gbogbo ìlú Nàìjíríà.
Ọlọ́run ṣeun.
Ẹ káàárọ̀ gbogbo Áfíríkà.
Gbogbo àgbálá ayé pátápátá tó ń wò wá.
gbogbo Àgbálá ayé pátápátá tẹ̀ wò wá, a kú ojúmọ́ o.
Ẹ ṣeun gan ni màmá wa nìyẹn tó jẹ́ pé wọ́n jẹ́ ògúnná gbòǹgbò nínú pé ká kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́. Wọ́n sì ń ṣiṣẹ́ ní ẹ̀ka ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó ń bíbá yìí, Lagos State Ministry of Education. Bàbá wa Ládàpọ̀ Olatilewa, ẹ bá ń káwọn tí wọ́n wà nílé náà, nítorí pé gbajúgbajà olùkọ́ làwọn, ẹ bá ń káwọn tó wà ní.
Ok, ẹ ṣé máa wọn, ẹ káàárọ̀ gbogbo ilé, gbogbo ibi tẹ́ tí mò wá, àdúpẹ́.
Àdúpẹ́, ẹ ṣeun gan ni. Ọpẹ́ náà la máa dá lágbára lọ́wọ́ Aláwùrábí, nítorí wípé lọ́jọ́ ti tòní tí a tẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí, ọpẹ́ gan tẹ̀ tún wà nínú ẹ̀, torí pé tọmọ bá mọ̀ pẹ́ dú yóò mọ̀ oríṣiríṣi nǹkan gbà. Ṣùgbọ́n òtítọ́ la kọ́kọ́ fẹ́ sọ nínú nípa ẹ̀ pé báwo la ṣe fẹ́ kọ́ àwọn ọmọ wa kí wọ́n jingíri sínú àti máa sọ òtítọ́ ní òrèkóòrè, nítorí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní àwùjọ yìí, ilé ni wọ́n ló ti wá o, ilé náà ló ti bẹ̀rẹ̀. Ó ní a fẹ́ sọ ní èdè Gẹ̀ẹ́sì, àti sọ lédè Gẹ̀ẹ́sì, ká wá padà ká sọ ní èdè abínibí bí ìyá wa Yéwándé Balógun tí wọ́n ti sọ. Ẹ dákun, ẹ sọ Yorùbá. Bẹ́ẹ̀ nítorí pé ètò yìí, a ti mọ̀ wípé ètò gbogbo ẹbí ni, náà ni ká sọ kí ó yé gbogbo wa pátápátá. Ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ bàbá wa, torí àbí àwọn dádì ọwọ́ yín láti gba cheque lọ́la lọ́jọ́ Monday.
Interesting.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wọlé ìwé, dádì, ẹ̀yin náà ni àdúpẹ́. Ah, Ọlọ́run á máa fún yín ṣe.
Olúwa ṣeun.
Yóò mọ̀ ròyìn lágbára.
Àmín mà.
Àmín gidi.
Àmín, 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 ẹ̀ pọ̀.
Ẹ ṣeun. Ẹ wọ́n ní òtítọ́ òun náà ló gbé orílẹ̀-èdè lékè.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ sì kó pọn dandan. Ọ̀nà wo la wá fẹ́ gbà la fẹ́ jẹ́ pé gbogbo àwọn ọmọ tàbí pátá àtàwọn tí wọ́n jẹ́ ọmọ ara, ọmọ ẹ̀mí, ọmọ àdúgbò ìtọ́lọ́run tí ẹ̀ jogún fún wa, bó láyé fẹ́ sọ gbogbo wọn di olóòótọ́?
Ẹ ṣe atọ́kùn. Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan náà.
Òtítọ́ kìtì ẹ̀ ní gangan.
Òtítọ́ jẹ́ kéèyàn máa ṣe nǹkan tó jẹ́ òdodo.
Òdodo.
Kéèyàn kó jẹ́ pé gbogbo ìhùwàsí, ìsọ̀rọ̀sí kó jẹ́ òdodo la máa bá níbẹ̀. Tọmọlúwàbí bá sọ á ní pé òótọ́ ló sọ, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn.
Bó ṣe ló ṣe sọ.
So ilé làdẹ̀ tí kẹsàn-án ròde. Tí ọmọ bá ti rí tí bàbá àti ìyá tí ìrẹ́pọ̀ wà láàárín wọn, tóòtọ́ wà láàárín wọn, àwọn náà máa ṣe gẹ́lẹ́ bí bàbá àti ìyá ẹ̀ ṣe ń ṣe. Ibì kan wà nínú Bíbélì tó sọ pé ìyá ìyá tó bí Timothy ó ń jẹ́ Eunice.
Ìyá ìyá Timothy Ìyẹn ọmọ ẹ̀yìn Jésù kan.
ń jẹ́ Eunice. Jésù. Eléyìí tó ìyá jẹ́ Louis, òun tó ń jẹ́ Timothy. Apostle Paul wá ń sọ fún pé ó ní pé nítorí ìgbàgbọ́ tó wà nínú ìyá ìyá ẹ̀, ó ní ó wà nínú ìyá tó ní wá, ó ní òun dẹ̀ mọ̀ pé ó wà nínú tiẹ̀ náà torí wọ́n fi tọ́ ọ ni. So nǹkan tá a bá ní, gẹ́gẹ́ bá a ṣe sọ náà là á fi fún èèyàn.
Lédè Gẹ̀ẹ́sì Ntẹ̀yàn bá nílé yàn fún ni.
Nǹkan tó bá ní ò lè fi yàn.
Tá a bá ní àlè fún
So tí òbí tó bá ti jẹ́ pé olóòótọ́ ni wọ́n, wọ́n ń ṣòótọ́, then bẹ́ẹ̀ la ṣe máa rí gẹ́lẹ́ nínú ayé àwọn ọmọ yẹn.
Ó ṣe máa rí inú ayé àwọn ọmọ.
Ṣe
Màmá wa Abiola Oke, ẹ ọ̀nà wo la fẹ́ gbà? Torí wọ́n yẹn sọ wọ́n ní ìyá ìyá abẹ́rẹ́ nǹkan òótọ́ ara ẹ̀ wọ́n ló ran ọmọ ṣe ti di pé ó ti di kíni, ó ti dìran. Ọ̀nà wo la wá fẹ́ gbà tá a fẹ́ rí i pé gbogbo àwọn ọmọ wa pátápátá wọ́n rìn ní ẹsẹ̀ tí ó dára, wọ́n gba òtítọ́, wọ́n mú ní ọ̀kúnkúndùn?
Ẹ ṣeun atọ́kùn. Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú wípé kéèyàn máa sòótọ́.
Èdè Gẹ̀ẹ́sì lẹ sọ, ẹ tí sọ lédè àbínibí o.
Ok. Gẹ́gẹ́ bí a ṣe, ok. Ní báwo ni a ṣe lè tọ́ àwọn ọmọ wa ní kí wọ́n máa sòótọ́ Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ wípé gbogbo ẹni tó bá ń sòótọ́ á máa lékè.
Àwọn ọmọ wa kí wọ́n sòótọ́ nígbà gbogbo. Òótọ́ ló ń gbé ni lékè.
Ibi tí òótọ́ tó gbajúmọ̀ dé, tó ní kìmí dé, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé tí a bá fi kọ́ra, tí a bá fi wu ìwà, ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn tó bá wà ní àyíká wa, wọ́n máa fẹ́ máa gbé àwọn nǹkan tó jẹ́ wípé nínú Islam máa ń pè ní àmọ́nà, òótọ́ náà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àyíká wa. Òótọ́ náà ló jẹ́, òótọ́ náà ló ń jẹ́ àmọ́ náà.
Wọ́n máa fi àwọn nǹkan, òótọ́ náà ló ń jẹ́ àmọ́nà.
Tọ́.
Wọ́n máa fi àwọn nǹkan sí wa tó jẹ́ pé àmójẹ́rìí ẹni yìí tí n bá fi lé lọ́wọ́, bí màá ṣe bá a nìyẹn.
Bí màá ṣe bá a.
Ẹ jẹ́ ká wá lọ sínú scriptures Al-Quran. Ṣé mo lè
Ẹnì ṣọlẹ̀, ẹgbẹ́ táwọn náà ti mú tiwọn jáde tán, mú Timothy, ẹ̀yin náà ẹ̀fà ti yín yọ.
Ẹ ṣeun. Ní ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ó jẹ́ ẹnìkan tó jẹ́ wípé wọ́n máa ń pè ní Al-Amin, ẹni tó máa ń ṣòótọ́.
Lóòótọ́.
Ó jẹ́ ẹni tó jẹ́ wípé tó bá ti gbé nǹkan lé lọ́wọ́, tẹ́ bá fún ní 5,000 ₦5,000 àbí ₦500, iye denomination tẹ́ fún, iye bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe máa dá padà fún yín jọ́ tẹ́ bá máa gbà. Ẹ jọ, èèyàn mélòó nu wa ló lè ṣe wẹ̀ lásìkò tá a wà yìí?
Ká mú látòrí ₦50, ₦100, ₦200, ká kọ́ gbogbo ẹ̀ pátápátá, ká kó lé wọn lọ́wọ́. Ṣé pé wọ́n wá ní ₦500 kan, wọ́n ní fi rọ́pò?
Wọn ò ní fi rọ́pò èyí tó wà ń bẹ̀.
200. Irọ́ o.
Ká bẹ́ẹ̀ lè mọ̀ wípé tí mo fẹ́ wá tún wá fẹ́ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé tí a bá mú àwọn nǹkan tí àwọn prophet wa tó ti ṣe, àwọn ànábì tó ti ṣe, ìwọ tó bá jẹ́ mùsùlùmí, tó bá gbàgbọ́ nínú ànábì wa Isa tó ń jẹ́ Jésù, kì í ṣe mùsùlùmí.
Wọ́n ti ṣe.
Tó bá gbàgbọ́ nínú àwọn other prophet, ìwọ náà ò ń ṣe mùsùlùmí. O gbọ́dọ̀ gbàgbọ́ nínú wọn. Ìdí tá a dẹ̀ fi gbàgbọ́ nínú wọn ni pé wọ́n jẹ́ àwòkọ́ṣe rere.
Àwòkọ́ṣe rere.
Àwòkọ́ṣe rere yẹn ló wá jẹ́ kí púpọ̀ nínú wa náà ká máa ṣe kí ni, ká máa Ká máa tọ ẹsẹ̀ nǹkan tí wọ́n tọ̀.
Káwa náà máa ṣe dáadáa.
Nígbà táwa ti gbọ́ pé ah, so ànábì ó lè tọ́jú owó kó má fọwọ́ kàn.
Ká tọ ẹsẹ̀
Ní society mi, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ náà, àwọn èèyàn tó ń wò mí nínú ilé, wọ́n Wọ́n á jẹ́rìí mi sí.
Wọ́n á rí, wọ́n á jẹ́rìí.
So sister yẹn, Sister Sofiro ló ń jẹ́, mi fẹ́ fi ra mi ṣe example. Sister yẹn, Sister Sofiro ló ń jẹ́, àwa kówó sí wọn lọ́wọ́ ipò òkè owó àsàlátù lélẹ́yìí o. Ẹ lè gbàgbọ́ yìí pé bí a ṣe kó, sister yẹn dẹ̀ ti lọ fún for like bóyá fún ọdún 5 sẹ́yìn, ó ti lọ. Àwa pè wọ́n pé Owó wa látẹ̀kọ́, ó dẹ̀ ti wọ́n ti lọ sí Ondo.
owó wa o.
Owó wa báwo la ṣe fẹ́ gbà? Ẹ lè gbàgbọ́ yìí pé bá a ṣe kówó fún sister yìí ló ṣe kó wa. Owó dẹ̀ ti ń ṣe lúbúlúbú.
Yóò ẹni tí mi fẹ́ sọ nìyẹn pé kí ló dé tí wọ́n kó sí
Nǹkan tá a fi gbàgbọ́ nìyẹn o. Nǹkan tá a fi gbàgbọ́ pé tòótọ́ bá a ṣe kówó fún ló ṣe dá padà fún wa.
Kò dáa, èmi ò gbà bẹ́ẹ̀, bàbá mi jẹ́ gbà bẹ́ẹ̀.
Àwọn èèyàn tó ń wò mí, Àwọn èèyàn tó ń wò mí tó wà ní NASFAT Òkè Odò pipeline, wọ́n máa jẹ́rìí mi.
Kí ló dé tí wọ́n kó lọ báǹkì nígbà náà? Ó dáa ní tí wọ́n ṣe dáa.
Bẹ́ẹ̀.
Ó dáa wípé wọ́n kówó fún yín, ojú owó tẹ̀ kó fún wọn, ṣùgbọ́n kò sí ní tó burú ní kó lọ báǹkì kí wọ́n sì gbà á, kó fi gba owó gidi. Ṣé àmọ́ pé yẹn yóò ti jàn pọ̀, yóò ti máa bu.
Nǹkan tó fi ṣe bẹ́ẹ̀ ni pé láti lè fi wá lọ́kàn balẹ̀ wípé bẹ́ẹ̀ bá ṣe fún mi ní nǹkan lẹ ṣe máa gbà.
Ni pé wọ́n ṣàfẹ́ fìdí òótọ́ múlẹ̀,
Nǹkan tó ń jẹ́ òótọ́ nìyẹn.
Ah, ó dáa bẹ́ẹ̀. Ẹ bàbá wa, ẹ gbọ́, ẹ bá wa ní orí ìtọ́sọ yẹn, ẹ bá wa dá sí i. Ó ti inú mi tiẹ̀ dó ya, ẹ jẹ́ àwò bẹ́ẹ̀ pé láyé òde òní báńkì ti wà, ojú ti là. Bó bá jẹ́ pé 5,000 ni, bí wọ́n bá gbà báńkì kan gba 5,000 náà jáde, àbí kílẹ̀ wí? Lórí ẹ̀sìn òtítọ́ la ṣe wà ó tá nǹkan mọ́ o. Ẹ bá wojú wọn.
Tá a bá sọ nípa òtítọ́, ó dáa kí a fi sílẹ̀ bó ṣe wà.
Ẹ kó bu.
Ṣùgbọ́n
Wọ́n lówó yẹn ti ń bu o.
Ayé òde òní, nǹkan tí ń yàtọ̀, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Bóyá kò sí nǹkan tó burú náà tá a bá kó sí bank, tó bá dẹ̀ fẹ́ béèrè, ká dẹ̀ fún wọn lówó, Kó jojú wọn, ká kó lé wọn lọ́wọ́.
Kó sì jojú owó gangan. Kó jojú owó gangan. Ẹ ṣé gan ni bàbá mi. Ó ga o. Lójú owó gan yóò ti wá bu, yóò ti máa jàn. Ó dáa náà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ́ tí ẹ ṣe òótọ́, ẹ ṣeun. Ṣùgbọ́n jọ́ mi ẹ máa bá àwọn kó lọ báǹkì kẹsì gbá ẹ fi kíni kẹ kó ojú owó gan kí ẹ kó sílẹ̀. Ẹ ṣé gan ni. Ẹ bàbá wa, ṣe mọ̀ wípé ẹ̀yin bàbá, Ọlọ́run ti dá yín ná. Bàbá rí yín lásán gan, ẹ̀rù jìnnìjìnnì ó mọ̀ mú yàn téèyàn ò bá ṣe nǹkan tí ò dáa.
Nígbà kan táwa kéré, tí mo bá ti gbọ́ tí bàbá mi bá ti ń bọ̀ báyìí, tí mọ́tò bá ti họ́ọ̀nù báyìí, yéè, tèmi bá mi.
Yóò fẹ́wé.
A máa kọ́ lùgbẹ́ ni, ó ṣe ní tí ò dáa nìyẹn.
Bẹ́ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ẹlẹ́ṣẹ̀ ń sá nígbà tí a kò lè ṣe rí pé àṣẹ tó dáa. Bàbá mi, ṣe rí àwọn bàbá wa gangan, wọn ti kú ẹrù sí inú wa. Òun ló fi dàbẹ́ ni pé àti sòótọ́ ó ṣe díẹ̀ àbẹ́ ìgbà bẹ́ẹ̀ ni. Ọ̀nà wo ni káwọn bàbá wa kàn gbà láti jẹ́ wípé sẹ́ẹ̀ kò sí bó ṣe lè jẹ́ lábẹ́ àkóso bó ti wù kó rí, a gbọ́dọ̀ sòótọ́ yìí láti lè lọ?
Òtítọ́ òun ló ń gbórílẹ̀-èdè lékè.
Àmọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa nà wáyé náà, ìgbà tí ìfàmú, ìgbájú, ìfárùn.
Gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú, láti fi ìfẹ́ ká fi bá ọmọ sọ̀rọ̀, ká fi pè é padà wá níbi tó ti ṣe àṣìṣe, ó ṣe pàtàkì.
Ìfẹ́ pọ̀ mọ́ padà wálé kódà.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú un papọ̀. Tá a bá fìfẹ́ bá a wí, tó bá jẹ́bi tó yẹ ká ti fún un ní ìbáwí tó yẹ náà, a lè má wàá jẹ́ kó jẹ́ èyí tó máa le gẹ́gẹ́ bí mo ṣe sọ lóyìnbó ní káwóyá iṣẹ́ báyìí lọ ṣe nǹkan báyìí, o ò ní jáde, bóyá àwọn tó ẹ fẹ́ lọ ṣe nǹkan, mi ní ra nǹkan báyìí fún ẹ, báyìí báyìí ni, báyìí báyìí lélẹ̀, kó lè mọ̀ pé nǹkan tó ń ṣe kò dáa.
Lóyìnbó. Òní tẹ̀lé àwọn ẹgbẹ́ ẹ̀. Kò dáa.
Ṣùgbọ́n ó dáa ká máa fi ìfẹ́, ká máa fi bọ́mọ wí.
Kí máa fi bọ́mọ wí. Ẹ ṣeun gan ni ìyá wa lákòótán.
Ẹ ṣé má.
Ẹ bá mi bá wọn màmá wa sọ̀rọ̀ nílé lórí ìfẹ́ ni o, lórí ìfẹ́ làwọn sọ, kẹ́yìn náà tún sọ̀fẹ́ yìí náà ni o, kọ́ má kó bá wọn ọmọ, kọ́ mọ́ já wọn lọ, wọ́n ṣe ṣùtá ṣe pé àwọn ìyá mi ò ní súná sí.
Bẹ́ẹ̀ni. Ní orí ìfẹ́ tí ẹ sọ yẹn, ìfẹ́ wọ́n á ní pé ìfẹ́ ni àkọjá òfin. Ilé tí ìfẹ́ bá dẹ̀ wà, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé yẹn dáradára ni. Ìfẹ́ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì láwùjọ wa. Bá bá ṣe ní ìfẹ́ ara wa, ká nífẹ̀ẹ́ àwọn ọmọ wa, ká nífẹ̀ẹ́ ọkọ wa. Kó a má wà fi ilé lórí wípé a nífẹ̀ẹ́ àwọn ẹbí wa nìkan. Ẹ jẹ́ ká tún fi ìfẹ́ hàn jáde. Torí pé tí a bá fi ìfẹ́ hàn dáradára, even gbogbo nǹkan tó bá wà ní àwùjọ wa, gbogbo nǹkan yẹn á máa dára.
Àmàdára ọmọ wa dẹ̀ lè ṣe kí ni á balẹ̀
Ọkàn wa á máa balẹ̀. A ní máa gbé ní ìfàyà, inú ìpayà.
inú ìpayà.
A máa ṣe gbogbo nǹkan ní ẹ̀tọ́, létò, ní ti dáradára.
Ẹ ṣé gan ni ìyá wa ní agbádùn yín lórí ètò ní ọjọ́ títò, nítorí pé àti ẹ̀pẹ́ yín tẹ́ dá wa lóhùn, ẹ sì wá tilétilé náà ní tẹ́ pé inú wa dùn láti rí yín, ìyẹn màmá wa Abiola Oke. Ẹ á tún máa rí yín bálágbára lọ́wọ́ Elédùà. Ẹ bá wa káwọn dáàdì wa nínú ilé, more progress bẹ́ẹ̀ ni lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ìwọ náà wà ní.
Wọ́n wà ń bí, my daddy, à ń bọ̀. Ẹ ṣé gan ni. Bàbá wa Oladapo Olatilewa, ẹ ṣé gan ni pípẹ́ ọlá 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 ni ọlá yóò wá ní ìfàsẹ́yìn, yóò mọ̀ ríwájú lágbára lọ́wọ́ Adẹ́dàá Ìṣẹ̀dá.
Àmín, àmín, àmín.
We thank you so much for being part of the program. We have really enjoyed listening to you and your word of admonition. Really thank you so much. Forward ever, backward and never.
Thank you.
Well, viewers, that's the size of a program today, Sunday Watch Live. And we really want you to join us sometime next week if you have enjoyed today's edition. Until same time next week, here we want to say bye for now on behalf of our producer, Yewande Balogun Iya Adaton. Bye for now. We love you. Have a wonderful week ahead. Bye. I love that.